Tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀, ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Ojoojúmọ́ ayé òun náà ló yẹ a máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí ojoojúmọ́ tá a bá ní àǹfààní láti jí, ó yẹ a máa dúpẹ́. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ojoojúmọ́ náà lọ́dún ẹ̀, lójoojúmọ́ ayé ní ká máa fọpẹ́ fọ́lọ́run wípé a ní àǹfààní láti wà láàyè gẹ́gẹ́ bí alààyè. Ẹ jẹ́ máa kí pé a kó àmójúbà oṣù tuntun, a kó oṣù tuntun yìí, oṣù yìí á sàn wá. Oṣù kẹsàn-án, ó di dandan ká kérè oko délé, ó di dandan kí oṣù yìí kó sàn wá. Dẹ̀dẹ̀ ló rọ kókò lágbàlá, ara dẹ̀ wá, ara tù wá, àní nírira, torí ìran ọ̀gẹ̀dẹ̀ gan kì í sunkún àti dẹ̀, ara ò ní ní wá láṣẹ ọba mi Èdùmàrè. Oṣù yìí, oṣù ayọ̀, oṣù ìgbéga, oṣù ìdùnnú, oṣù orere ló máa jẹ́ fún kó wá wá. Ẹ kú ojúmọ́. Ìròyìn ojú ń tó láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, òun náà ló gorí afẹ́fẹ́ báyìí, níbi tí a ti ń túyẹ́, tá a ti ń nà yí àwọn ìròyìn tí wọ́n ti wọ̀n dé lójú àwọn ìwé ìròyìn wa. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn yẹn níbi kò ṣe sí àkókò láàárọ̀ yìí. Kókó àkọ́kọ́ tí màá fi ṣíde ìròyìn yìí ló sọ wípé láti orílẹ̀-èdè Niger, kò sí ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ láti dá ogun sílẹ̀, Tinubu ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn ẹgbẹ́ Mùsùlùmí lójú òpó ìwé ìròyìn Punch. Àtíkù bẹnu àtẹ́lu ìdìtẹ̀ gbàjọba tó wáyé lórílẹ̀-èdè Gabon lójú òpó ìwé ìròyìn Punch. Ẹ̀rù lórí ìdìtẹ̀ gbàjọba ó mà ti káyà àwọn èèyàn sókè ní bí àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ bí wọ́n ṣe sọ wípé kí orílẹ̀-èdè Gabon kí wọ́n lọ rọ́kúnlé, tí wọ́n yọ wọ́n kúrò nínú ọmọ ẹgbẹ́ ọ̀hún. Bí orílẹ̀-èdè Cameroon, Rwanda, wọ́n fi ẹ̀yìn àwọn ọ̀gá àgbà ọ̀gágun ọmọ ogun tì èyí tó tó 1,000 lójú òpó ìwé ìròyìn Punch. Ẹni tó jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Kẹ̀yàmọ̀, ó mà ti dáwọ́ gbogbo iṣẹ́ dúró, ìyẹn gbogbo iṣẹ́ àkànṣe èyí tó ń wáyé lójú òpópónà lójú lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà lójú òpó ìwé ìròyìn Guardian. Ìjọba àpapọ̀ fojúsùn láti pèsè owó láti máa fún àwọn ilé kọ̀ọ̀kan lówó níyẹn àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí fún àwọn èèyàn tó tó mílíọ̀nù 15. Betta Edu tó jẹ́ alákòóso fún ìgbáyégbádùn ọmọ ènìyàn ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Àwọn kánsẹ́lọ̀ wọ́n mà ti pohùn pọ̀, wọ́n yọ Wálé Adédayọ̀ kúrò nípò gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn ìlú Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn bí níbi wọ́n ṣe fi ẹ̀sùn olóǹkà 15 kàn án ojú òpó ìwé ìròyìn Pen Pushing lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú dídarí owó ìlú, ìyẹn owó ìsàpòrò tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, wọ́n mà ti wọ́ọ̀dì ẹni tó jẹ́ olùṣirò owó nípínlẹ̀ Ògùn àti àwọn kan láti wá wí tẹnu wọn lórí ọ̀rọ̀ ọ̀hún lójú òpó ìwé ìròyìn Punch. Ìdá 80 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń lo àwọn egbògi tó jẹ́ ti ìbílẹ̀ láti máa fi tọ́jú ara wọn. Ìjọba àpapọ̀ ló sọ èyí di mímọ̀ lójú òpó ìwé ìròyìn Punch. Àwọn aṣòfin wọ́n mà ti bínú jáde kúrò nínú gbọ̀ngàn níbi tí wọ́n ti ń ṣe ètò ìwẹ̀jẹwẹ̀mu níbi tí ìpàdé àpérò alápapọ̀ tó jẹ́ ti ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ti bínú kúrò látàrí pé wọ́n gbé òǹkọrin tàkasúfèé èyí tí gbogbo èèyàn mọ̀ sí Portable wá gẹ́gẹ́ bí olórin ojú òpó ìwé ìròyìn Platform Times.
Ọkọ mi kò fọwọ́ kàn mí, kò ṣí mi láṣọ wò láti ọdún 2 o. Arábìnrin kan ẹni ọdún 25 ló sọ bẹ́ẹ̀. Kí ló fà á tí ọkọ ò fi ṣíyàwó láṣọ sókè láti bí ọdún 2? Ọ̀rọ̀ ó sorí àgbàkodò, ojú òpó ìwé ìròyìn Platform Times. Mẹ́rin ìrí àrà àṣewá ń gbéni lọ sílé ìwòsàn kó wá di pé ìfun ẹni wá ń pòórá. Arábìnrin kan ti ké gbàjarè síta lórí bí ìfun ọmọ rẹ̀ ṣe pòórá lákòókò tó wà ní ilé ìwòsàn láti lọ gbàtọ́jú. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí ló ti hàn dé láàárọ̀ yìí. Òjòwú jowú jokà, arábìnrin kan mà jowú tútì, ó fi ìtara àti ìfẹ́ gbóná ó fi rán ẹni tó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀, ó fi rán ọ̀rẹ́bìnrin rẹ̀ lọ sọ́run ní bó ṣe lo hámà, ẹ ti mọ̀ ọ́, sledgehammer ńlá ló bá fọ́ ọmọ lórí, ló bá di wípé ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Òjòwú jowú ọkùnrin ó ti ṣe bẹ́ẹ̀ rán ọ̀rẹ́bìnrin rẹ̀ lọ sọ́run alákejì. Ojú òpó ìwé ìròyìn Punch lélẹ́yìí wà. Àwọn ìròyìn yìí àti míì lẹ máa ní àǹfààní láti máa gbọ́ nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Wọ́n ló kọ́ ọmọ ní ìjánu ọmọ ẹ ọ̀sẹ̀ ló ń jẹ̀lú ń pè ọ́, kò sẹ́ni tó wà tí ò lórúkọ tiẹ̀. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ni bàbá àtìyá mi sọ mí, Ṣàgá Òkùnmàsì ní mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá ẹ̀lẹ́mbẹ̀ ẹ̀kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ó yẹ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa mú ṣòkòtò ìròyìn ká máa tú kóun náà máa tú yàgbà ṣó lóde báyìí lójú òpó ìwé ìròyìn Punch. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Niger, kò sí ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ sí ogun, Tinubu ló sọ bẹ́ẹ̀ fún àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ti mùsùlùmí. Lójú òpó ìwé ìròyìn Punch, aláṣẹ Bọ́lá Tinubu lọ́jọ́bọ̀ sọ wípé gbogbo ọgbọ́n ọnú àti èrò láti lò ní àwọn máa lò kó tó di wípé àwọn kó àwọn ọmọ ogun láti lọ dá sí ọ̀rọ̀ tó jẹ́ ti rògbòdìyàn òṣèlú tó wáyé lórílẹ̀‐èdè Niger. Aláṣẹ sọ di mímọ̀ pé nígbà tí gbogbo pínpín bá pin lórí gbogbo ọgbọ́n ọnú èyí táwọn bá lò, òun ni àwọn ṣe máa kó àwọn ọmọ ọkọ̀ ológun láti lọ kojú ikọ̀ ọmọ ogun jútà torílẹ̀‐èdè Niger, lóyè tó sọ wípé àwọn ò ní fi tipátipá tàbí kànńpá fún àwọn tí wọ́n jẹ́ orílẹ̀-èdè ọ̀hún láti lè wípé kí ètò.
Bó ṣe wà nígbà tó ń sọ̀rọ̀ nígbà tó ń gbàlejò àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ tó ga jùlọ tó jẹ́ ti ẹ̀yà mùsùlùmí tó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí, léyìí tí ẹni tó jẹ́ Sultan ti ìlú Sokoto, Muhammed Abubakar kẹta, ló léwájú wọn wá sí ilé ìjọba níbi tí aláṣẹ Bọ́lá Tinubu wà, sọ di mímọ̀ wípé àwọn ọ̀nà míì wà láti gbà láti lè pẹ̀tù sí aáwọ̀ tó wáyé nílẹ̀ olómìnira Niger yàtọ̀ sí kíkó ogun jà wọ́n. Bákan náà ló sọ pé òun dúpẹ́ púpọ̀ gidigidi lọ́wọ́ bí ẹni tó jẹ́ Sultan ti ìlú Sokoto bó ṣe ṣe àbẹ̀wò lọ sí ilẹ̀ olómìnira Niger. Ó ní òun mọ rírì ẹ̀ nítorí pé ìpẹ̀tùsááwọ̀ òun náà ni òun ló ń wá. Ó ní bákan náà ló jẹ́ pé ìbẹ̀rù wà lẹ́yìn tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó ń já òun láyà láti fìdí ẹ̀ múlẹ̀ wípé kò ní sírú ìgbésẹ̀ yìí kọjá lọ sí orílẹ̀-èdè Gabon, ní bó ṣe jẹ́ wípé wọ́n fọná sójú títí di àsìkò yìí, tó sì jẹ́ pé irú nǹkan tó wáyé nílẹ̀ olómìnira Niger òun náà ló wáyé. Bákan náà ló sọ wípé òun yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn tó jẹ́ pé kọ̀rìnkọ̀rìn lórílẹ̀-èdè yìí kí ètò ìṣèjọba àwarawa kó má bàa túká, kó sì lè jẹ́ wípé ilẹ̀ olómìnira Nàìjíríà àti orílẹ̀-èdè yìí wọn yóò máa gbé pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọmọ ìyá nínú ìrẹ́pọ̀. Ó ní kò sẹ́ni tó ní ìfẹ́ sógun o. Ó ní kò sẹ́ni tó mọ ìparí ogun nítorí ìbẹ̀rẹ̀ ẹ̀ là ń rí. Ó ní ẹ jẹ́ á fi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Ukraine àti Russia ká fi ṣe àpẹẹrẹ. Ó ní ti Sudan ńkọ́, mélòó mélòó la fẹ́ kà? Ó ní ogun kì í ṣe yán, bẹ́ẹ̀ kì í ṣèrẹsì tí èèyàn lè máa jẹ. Ó ní nítorí ìdí èyí, àwọn ọgbọ́n ọnú gẹ́gẹ́ bí alága àjọ ọ̀hún làwọn máa lò láti rí i pé àwọn mú gbogbo nǹkan kó ṣẹnu re kí ìbágbépọ̀ alálàáfíà sì lè wà. Ṣùgbọ́n kó tó di wípé ogun wáyé, àá ti lo gbogbo àwọn ìgbésẹ̀ yìí kó tó wá di wípé a ké sáwọn ọmọ ológun láti kọjá lọ sórílẹ̀-èdè Niger. Aláṣẹ Bọ́lá Tinubu sọ wípé òun àwọn gan wọn ò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ogun òṣogun o. Tinubu sọ bẹ́ẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ mùsùlùmí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ojú òpó ìwé ìròyìn Punch ni ìròyìn eléyìí wà. Àtíkù bẹnu àtẹ́lu ìdìtẹ̀gbàjọba tó wáyé lórílẹ̀-èdè Gabon lójú òpó ìwé ìròyìn Punch. Ẹni tó jẹ́ igbákejì aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar, ló ti bẹnu àtẹ́lu ìdìtẹ̀gbàjọba tó wáyé ní orílẹ̀-èdè Gabon yẹn lọ́jọ́rú, léyìí tó jẹ́ pé ó ti mú kí ètò ìjọba àwarawa lórílẹ̀-èdè náà kó fẹ̀gbẹ́ wọn kànáà níbi wọ́n ṣe gba ìjọba lọ́wọ́ ẹni tí wọ́n fi ìbò yàn sípò, ìyẹn ààrẹ Ali Bongo. Àtíkù tó fi sójú òpó abẹ́yẹfò rẹ̀ lọ́jọ́bọ̀ bẹnu àtẹ́lu ìdìtẹ̀ náà tó wáyé, tó sì ń sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn kùdìẹ̀kudiẹ ó wà síbẹ̀, ìjọba àwarawa òun náà ló sì dájú tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìṣèjọba, tó sì jẹ́ èyí tí púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n tẹ́wọ́ gbà tí wọ́n sì faramọ́ jákèjádò àgbáńlá ayé. Ó ní bí wọ́n ṣe dìtẹ̀ gbàjọba nílẹ̀ ní orílẹ̀-èdè Gabon yìí, ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tó sì ń ṣe àkóbá àti ìpalára fún ìjọba àwarawa àti fífàyè gba ètò ìṣèjọba tó jẹ́ ti àwarawa. Ó ní ṣé ẹ rí, ẹ má jẹ́ ká tanra wa o, ìjọba àwarawa ó ti wá, ó sì ti dúró, ó sì jẹ́ èyí irúfẹ́ tí àwọn èèyàn faramọ́ tí wọ́n sì nífẹ̀ẹ́ sí jùlọ, tó sì jẹ́ wípé ó jẹ́ ohun tó tá a gbọ́dọ̀ máa bomirin ká sì máa gbé lárugẹ, nítorí ọ̀nà kan ṣoṣo tá a fi lè ṣe ìjọba tó máa mú ara dẹ aráàlú ni. Àtíkù bẹnu àtẹ́lu ìdìtẹ̀gbàjọba tó wáyé lórílẹ̀‐èdè Gabon lójú òpó ìwé ìròyìn Punch. Ìbẹ̀rù ti fojú hàn lórí bí ìdìtẹ̀gbàjọba ṣe wáyé láwọn orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà. Àjọ ìṣọ̀kan èyí tó jẹ́ ti ilẹ̀ Áfíríkà, wọ́n ti sọ wípé kí orílẹ̀-èdè Gabon kí wọ́n sì lọ rọ́kúnlé o, níbi orílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Rwanda ṣe fi ẹ̀yìn àwọn ọ̀gágun tí wọ́n jẹ́ ọ̀gágun iléeṣẹ́ ọmọ ogun tí wọ́n tó 1,000 bí wọ́n ṣe fẹ̀yìn wọn tì. Lójú òpó ìwé ìròyìn Punch, wọ́n ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ la fi ń ṣàríkọ́gbọ́n. Àdífá fún bí orílẹ̀-èdè Cameroon àti Rwanda ṣe ní kí àwọn ọ̀gá àgbà tí wọ́n jẹ́ ọ̀gágun àwọn ọmọ ogun kí wọ́n lọ rọ́kúnlé, kí wọ́n lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, nítorí wọ́n ti dàgbà lẹ́nu iṣẹ́ ọ̀hún, táwọn náà sì ń bẹ̀rù wípé kí ìdìtẹ̀gbàjọba kó má wáyé lórílẹ̀-èdè ọ̀hún. Àjọ tó ń pè fún ìṣọ̀kan àti àlàáfíà pẹ̀lú ètò ààbò tó Gíríkì ní orílẹ̀-èdè Áfíríkà lọ́jọ́bọ̀ ni wọ́n ti yọ orílẹ̀-èdè Gabon kúrò nínú àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ náà látàrí bí wọ́n ṣe gba ìjọba lọ́wọ́ Ondimba Ali Bongo, Àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun tí ẹni tó jẹ́ ọ̀gágun Brice Nguema léwájú àwọn ọmọ ogun ọ̀hún láti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ Bongo. Gẹ́gẹ́ bí àjọ náà bó ṣe fi sójú òpó abẹ́yẹfò rẹ̀, wọ́n bẹnu àtẹ́ lu bí àwọn ọmọ ogun bí wọ́n ṣe gba ìjọba ní àárín gbùngbùn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà. Èyí ló wáyé lẹ́yìn tí orílẹ̀-èdè Rwanda àti Cameroon táwọn náà ti tara ṣàṣà lọ fi àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ológun tí wọ́n jẹ́ ọ̀gágun lẹ́nu iṣẹ́ ogun tí wọ́n lọ fẹ̀yìn rẹ̀ tì, lẹ́yìn tí àwọn wọ̀nyẹn wọ́n tó 1,000, lẹ́yìn tó jẹ́ pé èyí wá gẹ́gẹ́ bí ìyanu àti ìgbésẹ̀ láti lè wá gbòdẹ́kun tìrúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba tó ṣeé ṣe kó wáyé lórílẹ̀‐èdè Rwanda àti lórílẹ̀‐èdè Cameroon. Wọ́n ní àwọn 12 lẹ́yìn tó jẹ́ pé àwọn tí wọ́n gba ìràwọ̀ mẹ́rin tí wọ́n jẹ́ ọ̀gágun, lẹ́yìn tá a ti rí James Kabarebe, Fred Ibingira àti àwọn ọ̀gágun méjì míì tó fi mọ́ Charles Kayonga, Frank Mushyo Kamanzi lórílẹ̀‐èdè Rwanda ni wọ́n fi ẹ̀yìn wọn tì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ìyẹn nínú ìwé ìròyìn tó jẹ́ ti orílẹ̀‐èdè Rwanda, wọ́n ní eléyìí ló wáyé o láti lè dẹ́kun ìdìtẹ̀gbàjọba. Ẹni tó fi àtẹ̀jáde ọ̀hún náà síta tó jẹ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun tó rí sí ètò ààbò lórílẹ̀‐èdè Rwanda ló fi ọ̀rọ̀ náà léde, látàrí wípé wọ́n ní ọ̀rọ̀ lọ́rọ̀ báyìí la fi ń ṣàríkọ́gbọ́n lórí tí ìdìtẹ̀gbàjọba tó ń wáyé. Látàrí bí ìbẹ̀rùbojo ṣe wà, orílẹ̀-èdè Rwanda àti Cameroon wọ́n ti fi ẹ̀yìn àwọn tí wọ́n jẹ́ ọ̀gágun lẹ́nu iṣẹ́ ikọ̀ ọmọ ológun, wọ́n mà ti fẹ̀yìn wọn tì, wọ́n tó 1,000 níye tí wọ́n fẹ̀yìn yẹn tì. Bákan náà ni àjọ ìṣọ̀kan tó ń pè fún àlàáfíà àti ètò ààbò tó Gíríkì ní ilẹ̀ Áfíríkà, wọ́n ti ní kí orílẹ̀-èdè Gabon kó máa lọ, kó kúrò nínú ẹgbẹ́ ọ̀hún lójú òpó ìwé ìròyìn Punch. Alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Festus Keyamo, ló ti ṣẹ́wélé àwọn iṣẹ́ àkànṣe tó ń wáyé ní iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà lójú òpó ìwé ìròyìn Guardian. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti ìdàgbàsókè ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, Festus Keyamo, lọ́jọ́bọ̀ ló ti pàṣẹ wípé kí wọ́n ṣẹ́wélé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àkànṣe tó ń lọ lọ́wọ́ iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ òfurufú orílẹ̀-èdè wa Nàìjíríà. Keyamo ló fi àṣẹ yìí lélẹ̀ lákòókò tó ṣe àbẹ̀wò káàkiri gbogbo àwọn pápákọ̀ òfurufú tàgbáyé, lẹ́yìn tá a ti rí pápákọ̀ òfurufú tàgbáyé tó wà nípínlẹ̀ Èkó, níbi tí àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú tí wọ́n tẹ̀lé, ìyẹn Kabir Yusuf Mohammed Keyamo. Bákan náà ló ní gbogbo ètò àti àwọn iṣẹ́ àkànṣe èyí tí alákòóso àná, ìyẹn Hadi Sirika, tó ti gùn lé òun ni kó sì ṣẹ́wélé o títí tí wọ́n máa fi ṣe àyẹ̀wò àti ìṣirò àwọn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n gbé jáde ní àjọ náà, tó máa ṣírò ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, tó máa pe àwọn olùṣirò láti wá jíyìn àwọn iṣẹ́ èyí tí wọ́n ṣe ń bẹ̀. Ó ní títí di ìgbà yẹn kí kẹ́kẹ́ kó parére mọ́ gbogbo iṣẹ́ àkànṣe lẹ́nu. Bákan náà ló sọ wípé gbogbo àwọn iṣẹ́ àkànṣe àti àwọn nǹkan èyí tí wọ́n ti gbé jáde tó jẹ́ pé wọ́n sì ń retí àfikún owó tàbí tó ń lọ lọ́wọ́, gbogbo ẹ̀ ní kó sì dáwọ́ dúró títí tí àyẹ̀wò ọ̀hún tó máa fi parí lẹ́yìn tí ìjọba àpapọ̀ tí wọ́n fẹ́ gùn lé. Ó ní ìtorí ìjọba àpapọ̀ òun náà ló jẹ́ pé wọ́n nílò láti lọ ṣiṣẹ́ kí wọ́n sì ṣe àyẹ̀wò lórí ibi tí ẹni tó jẹ́ alákòóso àná ní ipò náà tó bá ṣe dé kó tó di wípé òun bọ́ síbẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nílò lóòótọ́ tó wọ́n máa ṣe àyẹ̀wò láti ìgbàdégbà, tó sì máa máa ṣe àkóyawọ́, tó sì máa jíyìn àwọn iṣẹ́ gbogbo èyí tó bá wáyé lẹ́ka òjìká. Láìpẹ́ yìí ni wọ́n yan Keyamo gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alákòóso fọ́nrán ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, nígbà tí wọ́n ní kí ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ ní ẹ̀ka ọ̀hún kó lọ rọ́kúnlé o, lẹ́yìn tó jẹ́ pé aláṣẹ Bọ́lá Tinubu òun ni ó fi ọ̀rọ̀ náà léde. Ẹ fẹ́ ka ìròyìn ní kúlẹ̀kúlẹ̀ náà ọgán ìwé ìròyìn Guardian tó jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ tún sáré pa kí n lọ sí ìpínlẹ̀ Ògùn lápá ìlà oòrùn Ìjẹ̀bú ń bí, níbi tí ìwé ìròyìn Pen Pushing ti sọ di mímọ̀ pé àwọn kánsẹ́lọ̀ wọ́n mà ti pìmọ̀pọ̀, wọ́n sún pàǹpá pọ̀, wọ́n diwọ́pọ̀ o. Wọ́n ní àwọn ò fẹ́ Wálé Adédayọ̀ gẹ́gẹ́ bí alága kò lọ rọ́kúnlé fún bí oṣù 3 lórí bí wọ́n ṣe fi ẹ̀sùn olóǹkà 15 tí wọ́n sì ti fi kàn án àwọn tí wọ́n jẹ́ kánsẹ́lọ̀ lápá ìlà oòrùn Ìjẹ̀bú, ìyẹn níjọba ìpínlẹ̀ Ògùn, ni wọ́n ti ní kí ẹni tó jẹ́ alága kánsù ọ̀hún kó máa.
Lọ fún bíi ìgbà díẹ̀. Wálé Adédayọ̀, ìyẹn ló jẹ́ pé lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù àti dídarí owó ìsàpòrò èyí tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ náà sáwọn bòmíì, tí wọ́n sì sọ wípé àwọn yóò pàdé lórí ìjókòó láti bójú wo ọ̀rọ̀ náà tó bá di ọjọ́ 14 oṣù kẹsàn-án tá a mú lónìí gangan lọ́dún 2023, ìyẹn ní olú iléeṣẹ́ àjọ ọ̀hún, ìyẹn olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ tó wà ní Ọ̀gbẹ̀rẹ̀. Nígbà tí ìwé ìròyìn Pen Pushing tó ń kọ ìròyìn ọ̀hún kalẹ̀, àwọn tí wọ́n jẹ́ aṣòfin, ìyẹn àwọn kánsẹ́lọ̀ ọ̀hún, 11 nínú wọn, òun náà ló pàṣẹ wípé ẹ̀sùn olóǹkà 15 èyí tí wọ́n fi kan arákùnrin ọ̀hún ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ó gba mílíọ̀nù 4 jáde kúrò ní àpò àsùnwọ̀n tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ náà láti fi ṣètò ìrónilágbára lọ́dún 2022, léè tó dẹ̀ pé ètò ìrónilágbára ọ̀hún kò wáyé títí di bí a ṣe ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n ní bákan náà, mílíọ̀nù 2 náírà òun náà ni wọ́n ná gẹ́gẹ́ bí owó ìṣẹ̀ṣe léè tó jẹ́ pé ó wáyé lọ́dún yìí látinú àpò àsùnwọ̀n. Wọ́n ní ẹni tó jẹ́ alága ọ̀hún ló fa àwọn kùrùkùdù ọ̀rọ̀ tí wọ́n fà á yọ láti máa fi kan ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ náwó gan ìwé ìròyìn Punch Pen Pushing tó jáde láàárọ̀ yìí. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn ibẹ̀ ló létí bọ̀ sí láàárọ̀ yìí. Ìpínlẹ̀ Ògùn náà mo ṣì wà lórí ọ̀rọ̀ owó ìfẹ̀sùnkanni wípé wọ́n darí owó ìsàpòrò àti àwọn owó tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ sọ́nà lọ́nà tó lòdì. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn àti àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ ọ̀gá ọ̀gá láwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ògùn tó fi mọ́ ilé ẹjọ́, wọ́n mà ti ṣẹ́wé, wọ́n ti kọ̀wé wípé ẹ kọ́kọ́ wá wí tẹnu yín, ìyẹn ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí, lórí bí ọ̀rọ̀ owó ọ̀hún náà ṣe jẹ́. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlà oòrùn Ìjẹ̀bú tí wọ́n dá dúró, ìyẹn Wálé Adédayọ̀, ti tọ́lẹ̀ láfọlọ́ǹṣẹ̀rí wípé lórí ìpèníjà wípé wọ́n dá òun dúró léyìí tí àwọn tí wọ́n jẹ́ kánsẹ́lọ̀ ọ̀hún tí wọ́n gbé, ìyẹn kánsẹ́lọ̀ àwọn ìjọba tó wà níjọba ìbílẹ̀ tó ti jẹ́ alága, òun fúnra òun ò ní tẹ̀tì láti gba ilé ẹjọ́ lọ kóun sì gbé ìgbésẹ̀ òfin lórí ọ̀rọ̀ ọ̀hún. Èyí ló kò ṣẹ̀yìn bí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn lọ́jọ́bọ̀ ṣe pé ẹni tó jẹ́ olùṣirò owó lápapọ̀ ní ìpínlẹ̀ Ògùn àti àwọn ọmọ ìgbìmọ̀ tó wà nínú ètò kan tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n pè ní Joint Account Allocation Committee, lẹ́yìn tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ láti máa fi rí bí owó tó ń wọlé sí ìjọba ìbílẹ̀ ṣe ń lọ sí àti àwọn owó èyí tí ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ tí wọ́n fún ìjọba ìbílẹ̀ bó ṣe ń lọ sí, lẹ́yìn tí wọ́n gbé ìgbìmọ̀ náà kalẹ̀ ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ti ní kí wọ́n wá farahàn níwájú ilé láti wá sọ tẹnu wọn lórí ọ̀rọ̀ ọ̀hún, lórí bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì ṣe bẹ́. Àwọn kánsẹ́lọ̀ níjọba méje níjọba ìbílẹ̀ náà lọ́jọ́bọ̀ ni wọ́n pohùn pọ̀ ni wọ́n buwọ́ lù ú wípé kí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, ìyẹn Wálé Adédayọ̀, sì lọ́ọ́ máa ṣeré ńlẹ̀ o fún oṣù 3 lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Bákan náà ni wọ́n sọ wípé Adédayọ̀, nínú ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch sọ wípé ó sọ wípé òun yóò lo gbogbo agbára òun láti ja ìjà náà nípa gbígba ilé ẹjọ́ lọ àti lílo ipasẹ̀ òfin. Ó ṣàlàyé owó ẹ̀sùn ìṣòwò mọ̀kùmọ̀kù èyí tí àwọn kánsẹ́lọ̀ ọ̀hún fi kàn án gẹ́gẹ́ bí èyí tó jẹ́ pé àṣà tí ò ní kọ́hún òfúùtù fẹ̀tẹ̀ irọ́ òun náà ló wà níbẹ̀. Oníṣẹ́ rí òun ò ní àǹfààní sí gbígba owó ìjọba ìbílẹ̀. Ó ní kódà àpò àsùnwọ̀n ìjọba ìbílẹ̀ yìí, òun ò ní àǹfààní láti lọ síbẹ̀ láti lọ gba owó. Ó ní báwo ló ṣe wá jẹ́ tóun fi wá rí irú owó gbà yìí gbà. Ó ní ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ ó di ilé ẹjọ́, òun ò ní tẹ̀tì láti gbé ọ̀rọ̀ náà sílé ẹjọ́. Ẹ fẹ́ ka kúlẹ̀kúlẹ̀ ìròyìn, ojú òpó ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí lẹ máa ti rí i. Eléyìí náà lójú òpó ìwé ìròyìn Punch, ìjọba àpapọ̀ sọ̀rọ̀, wọ́n ní ìdá 80 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń lo egbògi ìbílẹ̀ gẹ́gẹ́ bí oògùn láti máa fi tọ́jú ara wọn. Ìjọba àpapọ̀ sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó ìdá 80 ni wọ́n ń lo oògùn ìbílẹ̀ tó jẹ́ egbògi ìbílẹ̀ láti máa fi tọ́jú ìlera wọn gẹ́gẹ́ bí ọ̀nà àkọ́kọ́ àti ọ̀nà gbòógì láti máa fi ṣètò ìlera. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbáyégbádùn àwùjọ láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn oníṣègùn òyìnbó Túnjí Aláùsá, ló ṣípayé èyí nílùú Àbújá lọ́jọ́bọ̀ nígbà tí wọ́n ń ṣe ìrántí Àyájọ́ ọjọ́ lílo oògùn tó jẹ́ ti ìbílẹ̀ nílẹ̀ Áfíríkà tí wọ́n pe àkórí rẹ̀ ní ipa ìṣègùn, ipa oògùn ìbílẹ̀ nínú ètò ìlera àti ìgbáyégbádùn àwọn èèyàn. Aláùsá, ẹni tí olùdarí fún ẹ̀ka tó ń rí sí ìṣàkóso àwọn ọmọ ènìyàn ní ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ètò ìlera tó ṣojú fún, ìyẹn Hasan Salau, sọ wípé oògùn ìbílẹ̀ ó jẹ́ ohun tí wọ́n tẹ́wọ́ gbà káàkiri ilẹ̀ Áfíríkà, tó sì jẹ́ wípé púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti kò lóǹkà àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ ni wọ́n mú lókùnkúndùn láti máa lò gẹ́gẹ́ bí egbògi. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn, ojú òpó ìwé ìròyìn Punch òun ni ìròyìn eléyìí náà ló wà láàárọ̀ yìí. Mo kọjá wá sínú ojú òpó ìwé ìròyìn Platform Times. Àwọn àgbáríjọ ẹgbẹ́ agbẹjọ́rò wọ́n mà ti bínú kúrò ní gbọ̀ngàn tí wọ́n ti ń ṣe ìwẹ̀jẹwẹ̀mu látàrí pé wọ́n gbé gbajúgbajà òǹkọrin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Portable wá gẹ́gẹ́ bí olórin àlejò lọ́jọ́ náà. Àwọn agbẹjọ́rò ọ̀hún tí wọ́n wà níbi ìpàdé àpérò àpapọ̀ tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà tó wáyé nílùú Àbújá ló jẹ́ wípé wọ́n fojú rí ohun tí wọ́n lérò tẹ́lẹ̀ tó sì ń ṣe wọ́n ní àhín lórí lẹ́yìn tí ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Yakubu Mikayao, tó ti sọ̀rọ̀ tán ni wọ́n bá ní tó ẹ jẹ́ apolórin kó wá dá wa lára yá o. Nígbà tó máa bọ́ sórí gbàgede ló bá di zàzú. Bí kété tí àwọn agbẹjọ́rò yìí tí wọ́n ti rí i pé òun ni wọ́n ní gbogbo wọn ni wọ́n bá bẹ̀rẹ̀ sí máa kúrò nínú gbọ̀ngàn yìí. Èyí wáyé ní Ọjọ́bọ̀ nígbà tó ń sọ̀rọ̀. Wọ́n ní nígbà tá a bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin tá a wá fẹ́ dára wa lára yá, ó ṣe wá jẹ́ wípé ẹni tó ń kọrin káàkiri àwọn òpópónà táwọn ò tiẹ̀ nífẹ̀ẹ́, èrò Portable ló wá gbé wá gẹ́gẹ́ bí olórin láti wá kọrin níbi ètò náà. Wọ́n bẹ̀lú àtẹ́lu gbogbo ìgbésẹ̀ yìí. Kódà wọ́n ní níbi tí àwọn agbẹjọ́rò ọ̀hún náà sọ̀rọ̀ dé, wọ́n ní àwọn gbọ́dọ̀ rí wípé ẹni tí wọ́n gbà gẹ́gẹ́ bí olórin láti dára wọn lára yá ọjọ́ náà tí wọ́n rí gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tá a mọ̀ sí DJ, òun làwọn gbọ́dọ̀ rí wípé àwọn fi kélé òfin gbé lórí ibo ohun tó fà á tó rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́ kó tó di pé ó gbé Portable wá láti wá kọrin fún àwọn. Wọ́n ní irú Portable kọ́ làwọn fẹ́. Wọ́n ní láti bí ọdún mélòó sẹ́yìn tírú orin yìí àti tírú àwọn ètò yìí ti ń wáyé làwọn ti gbé ní àǹfààní láti gbé àwọn òǹkọrin tàkasúfèé lẹ́yìn tí a ti rí Two-Face Idibia àti rí Tẹ́ní. Wọ́n sì ní wọ́n gbé àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tó jẹ́ òǹkọrin tàkasúfèé nì wá síbẹ̀. Wọ́n wá ní bí irú Portable kọ́ òun ni àwọn sọ. Wọ́n ní kódà níṣe ló wọlé o, tó sì jẹ́ wípé àwọn kọ̀ọ̀kan nínú wọn tí wọ́n tiẹ̀ lérò ni wọ́n fi pápá eré ìdárayá ọ̀hún sílẹ̀ tí wọ́n sì ń lọ pẹ̀lú ẹsẹ̀ lásán. Wọ́n ní kódà àwọn kan ò tiẹ̀ wulẹ̀ gbé ọkọ̀ wọn kúrò, bó bá di láfẹ̀mọ́júmọ́ àá padà wá gbé. Wọ́n ní gbogbo wọn ló ń kùn tínú sì bí wọn gidi níbi ó ṣe jẹ́ wípé Portable gangan òun náà ni wọ́n gbé wá. Wọ́n ní ṣùgbọ́n ẹ má jẹ́ ń tọ̀ yín, níṣe ni Portable wà kúkú ń kọrin tiẹ̀ lọ láì tiẹ̀ wo tẹnikẹ́ni. Wọ́n ló kọrin títí di aago 4 òwúrọ̀ ni kó tó di wípé ó kúrò nílé ìtura èyí tí wọ́n fi sí. Wọ́n ní ṣùgbọ́n o, níṣe ni àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò yìí wọ́n wú kúkúkú ni tí wọ́n sì fẹ́ bẹ́ wípé ó ṣe wá jẹ́rú ẹni báyìí. Ẹ wá lọ gbé wá, ẹ wò ó, ìròyìn yìí fẹ́ jújù bẹ́ẹ̀ lọ. Ẹ̀nà wọ́gọ́ ìwé ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí. Ó dá, ẹ jẹ́ ń fi eléyìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ lójú òpó ìwé ìròyìn Punch ni wọ́n ní inú bíbí mi ò ránṣẹ́, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀, adífá fún olólùfẹ́ méjì tí ìkan lu ìkan pa ọ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti tẹ arákùnrin kan, Samuel Adeniyi, tó ṣe bẹ́ẹ̀ tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ pẹ̀lú sledgehammer léyìí tó fọmọ lórí ní agbègbè kan tí wọ́n ti sọ, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. Alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Ìdòwú Owóhùnwà, ló ṣípayé èyí lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọgbà àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá tó wà níkẹjà, ìyẹn nílùú Èkó lọ́jọ́bọ̀. Owóhùnwà sọ wípé afurasí ọ̀hún ló bẹ̀rẹ̀ sí máa wá sọ àwáwí lórí ìdí tó ṣe pa ọ̀rẹ́bìnrin rẹ̀. Ó ní ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú wọ́n ní gbọ́nmi sí omi òtó. Ó ní kó tó wá di wípé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ náà nígbà tí ó ń fi afurasí ọ̀hún hàn. Ó ní ẹni tó jẹ́ alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ṣàlàyé pé Samuel Adéyẹmí òun náà ló jẹ́ wípé owú jíjẹ gbé wọ̀ bí ẹ̀wù ni, kò sì mọ̀gbà tó mú sledgehammer tó fọ́ mọ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ lórí.
Ó ní àfúrásì ọ̀hún sọ wípé ọ̀rẹ́bìnrin ọ̀hún òun náà ló jẹ́ pé ó ṣeé ṣe o kó fẹ́ fi òun sílẹ̀ ní àìnídìí. Ó ní ṣùgbọ́n òun yára sáré tóun sì ṣe bẹ́ẹ̀ tóun ṣekú pa. Ẹ́ wò ó, ẹ jẹ́ a máa ṣẹ́rí wálé. Eléyìí ó jẹ́ ohun tó dùn ní jọjọ ẹ̀ nítorí tá a bá ní a nífẹ̀ẹ́ ara wa, ṣé ìfẹ́ owú jíjà bí ìfẹ́ gbóná òun náà là ń lò fúnra wa. Tínú bá ń bí wa, ẹ jẹ́ a máa ṣe sùúrù. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ìròyìn láàárọ̀ yìí. Ọ̀la ní kẹ́ ẹ tún jẹ́ ká pàdé fún àkọ́tún ìròyìn ojú ntó ní ìkànnì yìí, Ìyámọ̀yé TV and Radio. Títí ọ̀la tá a máa ní àǹfààní láti pàdé fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti ètò ìmọ̀lẹ́wà ní ìkànnì yìí, Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmàsí ní mí, ọmọ àhẹrẹ owó. Èní ọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án tó tún jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. Tó bá tó àkókò ìrun Jímọ̀, ẹ jẹ́ àfoṣù ilé Ọlọ́run lọ́wọ́, ká forílẹ̀-èdè wa Nàìjíríà lọ́lọ́run lọ́wọ́, ká sì gbàdúrà oṣù yìí á sàn wá sówó sọ́mọ àti àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Ó dìgbà kan náà, ó dàbọ̀.